Ń ṣe bí ó ṣe ń fa àwọn àríyànjiyàn láti bí ọjọ́ mélòó kan. Sultan náà sí àsìkò kan tó báyìí ni wọ́n rí àsìkò tí àwọn fẹ́ declare fún first day of Al-Muharram tí adẹ̀rí náà àwọn ìyá tó ń ta àwọn tí ní oṣù before that time. So ọ̀rọ̀ yìí náà tún wá béèrè béèrè bí ìbéèrè kan béèrè béèrè yìí ìbéèrè mi fún wa wáyé pé àwọn kan náà àwọn gbàwẹ̀ lánàá, àwẹ̀ táwọn gbà yẹn wọ́n sọ fáwọn pé àwẹ̀ yẹn kì í ṣe ànámọ́ tó tuntun di òní. So ìbéèrè wa wáyé lórí pé bóò ni ta la fẹ́ tẹ̀lé nípa ọ̀rọ̀ oṣù lórí, ṣé ká máa dúró de ọ̀rọ̀ sultan ni àbí káwa náà tá a bá ti rí fúnra wa kí a bẹ̀rẹ̀ náà mọ̀ sáà. Náà ìbéèrè yẹn ni pé ṣé ká dúró de sultan láti ànáǹsì oṣù ni àbí ọ̀kẹ́ wọ́n ní kí n tún background yẹn ṣe. Background yẹn ni pé àwọn àríyànjiyàn ti wáyé púpọ̀ lórí pé ìjọ wo ni àlùfáà bẹ̀rẹ̀, ìjọ wo ni sultan announce. Àwọn ọmọ ìyá kan ní àwọn ti rí oṣù kí sultan tó announce oṣù. Àwọn kan lórí pé àwọn kọ́ńtì kan ti announce wọn, sọ àwọn dẹ̀ dúró lórí yẹn. So débi pé ìbéèrè wa wáyé lórí ẹ̀sìn tá la fẹ́ tẹ̀lé. Ìbéèrè mi tí wọ́n tún fara pẹ́ ni pé àwọn kan náà ń gbàwẹ̀ lánàá, táwọn ẹ̀dẹ̀ tó ń gbọ́ pé wọ́n sọ fáwọn pé àná yẹn kọ́ ló yẹ kó jẹ́ ọjọ́ tó yẹ káwọn gbàwẹ̀ òní ni. Kí la fẹ́ ṣe lórí ẹ̀?
الحمد لله إله الأولين والآخرين، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وأصحابه وعلينا أجمعين. وقال fún Ọlọ́run ọba tí ó tún dá wa padà sí ààyè yìí lẹ́yìn ìgbà tí a ti jọ ṣe jọ́sìn fún ọlọ́mọ kọ́mọ́sàgbà jọ́sìn wa. Ọ̀rọ̀ lórí oṣù ojú ọ̀run àti àwọn tí a rí oṣù àti tí ẹni tó jẹ́ olórí wa tí ọ̀nà ọ̀rọ̀ àná ẹ̀sìn jáde káwọn èèyàn kí wọ́n fi ka oṣù wọn. Lóòótọ́ announcement ni èmi ọgbọ́n àwọn ọmọ gbọ́ àwọn èèyàn tí wọ́n ní wọ́n wí bẹ́ẹ̀. Ìwà àmọ̀ bóyá ojú òdodo náà kò tẹ̀tẹ̀ pé lórí kí wọ́n wí bẹ́ẹ̀ náà làwọn náà ló lórí látàrí kí wọ́n ní announcement látọ̀dọ̀ Sultanu. Tó bá jẹ́ bẹ́ẹ̀ tí àwọn kan sì wà tí àwa fojú gbá ní oṣù tó jẹ́ pé déètì tiwa àná máa jẹ́ ọjọ́ kẹwàá, oṣù tọ́nù sì máa jẹ́ pé àná ní kíni ọjọ́ kẹsàn-án. Irú òṣìṣẹ́ máa ṣẹlẹ̀, àwọn afárẹ̀ ti ṣàlàyé lẹ́yìn tó pẹ́. Àwọn kan ni pé tá a bá ń sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jẹ́ máa bójú àwọn kankan lábẹ́ rẹ̀, ká máa bójú wo èwo lọ́jẹ́ al-maslahatul amma, àǹfààní gbogbogbò. Bẹ́ẹ̀ ká tún máa bójú wo pé mọ́sádà wo ló máa wá látara ń tà ń ṣe. Torí pé Islam, gẹ́gẹ́ bí àwọn apá ti sọ, Ibn Taymiyyah rahimahullah nínú tírà àwọn Majmu' al-Fatawa, wọ́n jẹ́ wá pé Islam yìí Ọlọ́run bá gbé kalẹ̀ litakmil al-masalih wa takthiriha, kí ó lè wá jẹ́ kí dáadáa pọ̀ láàárín wa, ó sì lè jẹ́ kí dáadáa kó tó fi pé sí i. Ìtẹ́tí jẹ́ dáadáa tẹ́lẹ̀, Ìsìláàmù tó fẹ́ kí dáadáa yẹn kó dé ògóńgó. Bákan náà, Ìsìláàmù tó wá láti lè wá gbá burúkú lẹ̀ wọ̀tọ̀kìlì ní mọ́pàṣẹ kọ́dẹ̀ wá jẹ́ kọjá pé tó bá já burú ni èyí tó rí kò tó wá sí gbáko lẹ̀ kó fi ìdínkù bá kó jẹ́ kí ìdínkù bá àbúrò yẹn. Tí ọba ti lè rí dákò mẹ́ kó sì kí ni kó jẹ́ kó máa níwọ̀n bá bí Islam gbólé lórí nù. Bàbá ti fojú yẹn wò níjọba bá ní ẹ̀rí tí wọ́n ta kóra wọn nítorí tí wọ́n sọ lọ́sẹ̀ nígbà tí wọ́n bá nílò ìsọ yìí wò. Wọ́n ní wàá sí máa ń bá mi lò ní ẹ̀rí tó bá ta kóra wọn lò. Èyí máa sọ pé kásẹ̀ jámù fáwọn àbọ̀dé òṣèlú ṣe sọ tí jámù ọba ṣe ṣe kásẹ̀ násìkò tí násìkò ọba ṣe ṣe kásẹ̀ tẹ̀lé ìyẹn kọ́ ni mò ń sọ. Mo ń sọ̀rọ̀ lórí pé ẹ̀rí tiẹ̀ wá nísìnyí wọ́n fẹ́ẹ́ dàbí kọ́ takora wọn. Káwọn àǹfààní tí nǹkan yẹn fẹ́ bí ká sì wà burúkú fẹ́ bí káfí má dààmú ara wa. Ẹ̀rí ń bẹ fún pé ẹni tó kó sùn láàmà gbígbà rẹ̀ wa láti fi sọdún wa láti ṣe nǹkan. Faman shahida minkumu shahra falyasumhu. Ẹnikẹ́ni tó bá rí oṣù kó ṣe kí ni kó bá rẹ̀. Tó bá sì ka oṣù lọ́wọ́ ara rẹ̀ tó rí tó ọkà lọ́wọ́ ara rẹ̀ tó o sì rí pé bàbá yìí ni déètì àwẹ̀ máa bẹ̀rẹ̀ àbí àwẹ̀ dúró lé tó ti pé jọ́kọ̀ ẹ̀wà rẹ̀ yìí ni àbí ọdún iléyà náà tó ti pé jọ́kọ̀ ẹ̀wà ni tí wọ́n kà ọ́ sọdún lọ́jọ́ tí ọjọ́ kẹwàá ọdún bá dé ó ń Sàràfà tiẹ̀ ní kíni ní ọjọ́ kẹsàn-án Sùlẹ̀híjà. Á gbà pé ẹ̀rí wà bẹ́ẹ̀. Ẹ̀rí sì ọgbà mi bí ọba wọn náà wí. Tọ́ ẹ̀rí tó wá wà pé as-sawmu yawma yasumu an-nas wal-fitru yawma yuftiru an-nas. Àwẹ̀ á máa gbà á lọ́jọ́ táwọn èèyàn bá ń gbà àwẹ̀ ọjọ́ tí gbogbo ayé bá jọ ń gbà papọ̀ làwọn náà ṣe kí ni lágbà á lè máa sínú lọ́jọ́ tí gbogbo ayé bá ń ṣe kí ni ló bá ń sínú. Ọ̀rọ̀ pọ̀ lábẹ́ eléyìí àti àwọn ẹ̀rí mi tọ́jọ́ àmọ́ kí ara dá lómi torí àsìkò. Tàbá ní àwẹ̀ á máa gbà lọ́jọ́ tí gbogbo ayé ń gbàwẹ̀ á sì máa sí lọ́jọ́ tí gbogbo ayé sínú bóòlù yóò ṣe rọrùn. Àwọn àfáàjẹ oyé wa àtàwọn ẹ̀rí mi tó wà pé olórí yóò ṣe kí ni ẹgbà àwọn ìjọba yìí ẹ̀ẹ́dẹ̀ ṣe kí ni ẹ̀sìn ìjọba yìí. Gẹ́gẹ́ bá ànábì ṣe ṣe. Àwọn Ramadan ànábì ọ̀rọ̀ sùn wọ́n rí ni. Sọ́ọ́mà gẹ́gẹ́ bí Ibn Umar ṣe sọ ọ̀nà sọ́ọ́mà wọ́n amara an-nasa bisiyami. Olùgbà táwọn èèyàn wọ́n sùn òun àwọn wa òun sì rí tóun báyìí òun lè sọ fún ànábì ànábì sì bàrẹ̀ ó gbà wọ́n sì pààyàn láti ọdún ní tí wọ́n gbà rẹ̀. Ó túmọ̀ sí pé táwọn èèyàn bá ti tẹ̀ láti ànábì ní kí ló máa ṣẹlẹ̀ ní gbogbo ayé máa ṣe kí ni wọ́n máa gbà rẹ̀. But ànábì ò kò rí ẹnìkan lọ́dọ̀ kó ṣe kí ni lọ́lọ́kọ̀ rí. Ó rọrùn kẹ́nìyàn parọ́ ó sì rọrùn kó ṣe kí ni ó sòótọ́. Tó bá jẹ́ pé òótọ́ ló bá sọ sẹ̀rọ̀ pé orí ní náà nù. Tó bá wá parọ́ òun nìkan yóò lò ọ tiẹ̀ sí olóríṣà àti gbàǹtọ́ sọgbọ́. Wọ́n kọ́ ẹgbẹ́ lórí lọ́lọ́ rí nǹkan yẹn fúnra rẹ̀ tó bá yẹ kó ti mọ̀ pé tóun rí òun kó ṣe lọ́dọ̀ òun lò. Ọba wa ṣe mistake wá jẹ́ pé mọ̀nàmọ́ná ní rí pè ní oṣù. Sólà àti wíwẹ̀ náà ká tẹ̀lé nítorí pé tá a bá tẹ̀lé aburú tí ó ti bẹ̀ wá yọ pọ̀ ju kí ni lọ dáadáa tó ti bẹ̀ ṣẹlẹ̀ lọ. Ìwọ wá rí ó sì tọ́ lójú pé àkójú tó fi ń rí náà yìí o ojú tó kílẹ̀ ni o ò rí dọ́bù oṣù ló ṣe rí yìí kìí ti ṣe oṣù jẹ́ ọ̀tá kìí ṣe oṣù tí ó fẹ́ parí oṣù òjọ́ ni èyí tí ń wò yìí àmọ́ olórí ọgbà lọ́wọ́ rẹ̀ olórí ọgbà lọ́wọ́ rẹ̀ ẹlòmíì wá lóun rí oṣù yẹn lọ́jọ́ kejì olórí wa ní tiẹ̀ lòún gbà lẹ́yìn yẹn bá ń parọ́ òun yóò lò lọ rẹ̀ láti kìá mọ̀ tó lórí bá sì jàǹbá ó kù sọ́wọ́ rẹ̀ tó ní wọ́n pè wọ́n yẹn wọ́n gbàdá rẹ̀ sí ó kù sí kíni ó kù sọ́wọ́ rẹ̀.
Lópin ìgbà tí ọba ti yàn sí ọba yìí kó fẹ́ jàmbá, kó fẹ́ ba ẹ̀sìn ọlọ́wọ́ ọba jẹ́ tí ọba ti yàn sí wa bẹ́ẹ̀. Torí pé a gbọ́dọ̀ tẹ̀lé lórí náà tí wọ́n ti kíni tí máa ń kọ́ ọ́ láṣẹ láti ṣẹlẹ̀ wọn ọba láàtọ̀ àtẹlẹ́ mọ̀kàlókè fi máa sì yẹ ti alọ́kọ́ọ̀lù. Tọ́ àmọ́ tó bá ti yàn sí wa ìtọ́ bá ti sọ̀rọ̀ ní láti kíni látẹ̀lé. Torí ẹ̀ ni pé níta nẹ́bí ṣe, níta àwọn sọ̀hábà ṣe, òun ni pé níta nẹ́bí bá mú wá láṣẹ ní kálukú máa tẹ̀lé. Lànàbí òfin fi ẹnì kọ̀ọ̀kan wá sábẹ́ olórí wa dípò òun ní kẹ́sẹ̀kẹ́ ní olórí yìí ní kẹ́ tẹ̀lé. Táà bá ti tẹ̀lé olórí ni wàá lọ́ wọn ṣẹlẹ̀. Láwọn fàgbọ́n ọ̀rọ̀ pé tí wọ́n bá darí oṣù fúnra rẹ̀ tó sì gbà pé oṣù yìí bó ṣe rí ni má pariwo fáwọn ọmọlẹ́yìn rẹ̀ o. Wọ́n máa di pé àpèsè láàmú yẹlẹyẹlẹ. Wọ́n á sọ àwọn jẹ̀mọ́ ẹ̀mọ́ kíláàsì pé èmi oṣù láti ìgbà rẹ̀. Ẹ̀mí náà tún dé àwọn ọmọ ìjọ tiẹ̀ èmi náà rí kíni. Ilé lórí àwọn ilé kí òun náà rí kíni. Ẹ̀mí Ìsìlámù òpin yẹlẹyẹlẹ a sì lọ lórí kàtẹ́ kọ̀ǹtró wa. Tí wọ́n bá lóṣù tó o bá sọ fún olórí tó bá lọ́wọ́ ọ̀bá ìwọ nìkan máa ṣe kíni. Máa dá lu oṣù yẹn nítorí pé ó kílẹ̀ sọ pé tó rí nù. O ò sì ní láàárín ẹ̀kọ́ fẹ́ tako olórí. Èyí tó lórí rí yẹn tó lò fáwọn èèyàn. Ìwọ tó bá jẹ́ sí pé ní ọjọ́ tó lórí oṣù bọ́tẹ̀ nìkan wọ́n ti ní kó má sọ tàbẹ́lẹ̀ wọ́n á sọ wọ́n á gbọ́ tẹnu rẹ̀ àbí má tẹ̀lé yẹn o, olórí ní kọ́ ni kó tẹ̀lé. Torí pé ìbẹ̀rẹ̀ ni pé ẹ bá ti tẹ̀lé báwọn ẹ fẹ́ pín Ìsìláàmù sí méjì nù. Lókun àti ọba ti hàn sí wa pé olórí yìí ni ọfẹ́ kanlẹ̀kanlẹ̀ jàǹbá wa ni. Tó bá jẹ́ pé ìgbìyànjú ló ṣe débẹ̀ kó bá láti ṣe ọ̀pẹ́ kí ni. Àlùmọ̀ṣẹ́rìdò ni ìmọ̀ ayò sí bá àwọn kí ni àwọn yóò tìyà. Nínú kó ṣe kí ni kó sọ̀ sí àbúkọ́ mọ́ lè kí ni kó mọ́ sọ̀ sí. Tó lórí bá gbìyànjú pẹ̀lú tó lọ́dà àwọn èèyàn tóbi dájọ́ òun la gbọ́dọ̀ tẹ̀lé. Tó bẹ́ẹ̀ tó bá jẹ́ pé olórí wa bá mí kàná símẹ́tì lánàá lóòótọ́. Báwa náà ṣe gbọ́dọ̀ ń tà dẹ̀ gbìyànjú láti sọ fáwọn èèyàn náà nìyẹn. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lóòótọ́ lórí kí àwọn èèyàn ka àná ní ọjọ́ kẹsàn-án kí wọ́n sì ka òní ní ọjọ́ kẹwàá. Àmọ́ wọ́n tó rí fúnra rẹ̀ dáwẹ̀ tiẹ̀ gbà lánàá ní ọjọ́ kẹwàá. Eléyìí ni tí ọ̀jẹ̀dẹ̀ tí ó sì ní dá wàhálà lẹ̀ fáwọn mùsùlùmí á sì nílò ìpín yẹlẹyẹlẹ. Òun yóò mọ̀ túmọ̀ sí pé agbàwẹ̀ lọ́jọ́ tí gbogbo yẹn ń gbàwẹ̀ a lè sínú ní ọjọ́ tí ọba sáwọ́dí bá bàkàtẹ́ pé kẹ́kẹ́ àbájọ kan báyìí níjọba yìí ṣé ìwọ́n lè láwọn bá jẹ́gùn. Àwọn ọjọ́ tó ń kà lọ́jọ́ kẹsàn-án yẹn òun lọ́jọ́ kẹwàá tiẹ̀ tó lè gba ara sọ àtiẹ̀ ní ọjọ́ tó máa ń ti lọ́wọ́ tẹ́lifíà tẹ́lifíà ó lè gún ó lè gún. Wọ́n padà gbà fún náà ní wọ́n lọ ta'ala àlà.
Náà àwọn ìbéèrè pọ̀ púpọ̀ bí sọ̀rọ̀. Àgbẹ̀fẹ̀ dákun ẹ má bá wa gbé péńpéńpéńpé torí àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ lórí tí èsì sórí àwọn ìbéèrè náà. Gẹ́gẹ́ bí àsìkò tí a wà yìí, àti tí a kà pé jẹ́rọ ni àwọn náà lè fi gbé sáà lárugẹ. Àwọn òpin afẹ́ kí wọ́n mọ̀ wá, wọ́n mọ̀ pé àwọn mùsùlùmí náà wọ́n ní ẹnu, wọ́n lẹ́tọ̀, wọ́n lè kọ́ná. Ǹjẹ́ láyé ìṣiṣẹ́ káwọn kan gbé kí wọ́n ṣe láti káàkiri, ǹjẹ́ ìgbà wọn wà fún bí?
Kò sígbà láyè fún. وكل خير في اتباع ما سلف وكل شر في ابتداء ما خلف. Gbogbo tí ń jẹ́ dáadáa á fi tẹ̀lé àwọn tí wọ́n síwájú wa ni. Gbogbo tí sì ń jáburú òun ní ń bẹ níbi àwọn àdádálẹ̀ èyí tí àwọn tí ń bẹ lẹ́yìn ni wọ́n dálẹ̀, àwọn tí wọ́n dé lẹ́yìn àwọn sàhábà. Torí ẹ̀ àwọn tí wọ́n jẹ́ ní síwájú wọn lọ pàtàkì oṣù yìí jù wá lọ. Wọ́n mọ̀ ní wa. Wọ́n bá kó béèrè bí tọ̀gbẹ̀ ìpìlẹ̀ ní sìkí lọ́sọ̀ 1979. Wọ́n ti sọ pé 1421 àbí ẹ̀ lọ́sọ̀. Àwọn tí wọ́n ń lo 1421 yẹn wọ́n mọ̀ pàtàkì rẹ̀ jù ọ́ lọ. Wọ́n lè celebrate ẹ̀. Àwọn tí ń lò tí wọ́n fi ń gbìn nǹkan, tí wọ́n fi ń ṣe nǹkan oṣù, tí wọ́n fi ń ṣe gbogbo sẹ́ńsì láyé, wọ́n ò celebrate rẹ̀. Ìwọ́n tó wá jẹ́ pé Ọkàn yí ọ̀lù náà ni kátó wà kó olùkọ́ ló jìn àwọn tó ń sanwó sùn fún wọn sùn lórí sanwó sùn fún wọn. Ṣèbí kìkó lé ayé náà ni. Ẹ sábà tó ń gbà gan owó oṣù olórí gbà kí wàhálà rẹ̀. Ṣùgbọ́n táwọn yóò lè sẹlẹ̀bírẹ̀tì rẹ̀ wọn, àwọn yóò lè sẹlẹ̀bírẹ̀tì rẹ̀. Wọ́n sì máa pàtàkì rẹ̀ jù wá lọ wọ́n lọ bá a lọ.
Ìjọba nígbà tí ìbéèrè lọ, ọ̀rọ̀ wa. Ètò yìí fún àwọn ìyá tí wọ́n ń ṣe ẹ̀rọ ọlọ́run ní gbogbo wa. A lè ní ṣe nítorí ìdílé tó lè di òjijì. Àbúrò wa dàpọ̀ wọ́n mọ̀ pé fẹ́rẹ̀ sí káàkiri ọtí abálágbára ní káàkiri síbẹ̀ ọtí abálágbára bákan náà fi kù. Oníbèrè béèrè pé òun ní pé tàbá ń ṣe ìjọsìn báyìí, a ní pé ká ṣe àdúrà ní àdúrà bẹ̀rẹ̀ kí ló dé?
Alhamdulillah. Tó máa lọ, ẹ̀rọ àwọn pólíbà tí wọ́n gbé káàkiri wọn, ẹ̀jẹ̀ á gbìyànjú ká fowó síbẹ̀ dáadáa. Ẹ̀dá kò tó ìtọ́lọ́. Wọ́n lẹ́yìn alùsùn náà àwọn ní wọ́n lẹ́kẹ̀ẹ́ náwó. Ọlọ́run sì kọ́ lọ́kọ́ akọ́ni báyìí, àwọn sọ̀rọ̀ àmọ́ náwó gan ni. Àwọn alùsùn náà tàṣùkò yẹn fẹ́ yà wọn. Ẹ̀jẹ̀ àwọn ọjọ́ torí tọ́lọ́run bàálà. Owó tó dájú nínú owó ẹja fi síbẹ̀. Ọlọ́run bá yọ ràn wá lọ́wọ́ torí pé owó náà fi gbé ètò yìí kalẹ̀. Wọ́n lè tó ṣe ń jẹ́ mi tó tó pàpà mi wá owó náà wọ́n fi ṣe. Gbogbo wọn lẹ́nu ìjà tọ́ bá kọ́lọ́ba kọ́ bá ràn wá lọ́wọ́. Ẹ má jẹ́ àṣà wọn o. Kọ́lọ́ba kí ó má sùn wá láwọn. Wọ́n ní àkì í ṣe àdúrà bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, àìsí àdúrà bẹ̀rẹ̀. Nítorí pé ànábì ò ṣe. Àdúrà sì ni àdúrà wal ìbáàdà. Ànábì lọ sọ bẹ́ẹ̀. Àdúrà wal ìbáàdà. Àdúrà tẹ̀lé yẹn ìjọsìn ni. Òtẹ́ àdúrà bá wá jẹ́ ìjọsìn, àjẹpọ̀ ànábì ó ti kọ́ wa bá ṣe kíni bá ṣe ṣe. Ànábì wá ń ṣèjòkó láyé, ó ṣèjòkó láyé láì máa yé. Àwọn ànábì ó ṣèjòkó láyé, ó ṣe ìjòkó lára pẹ́pẹ́. Tí wọ́n fẹ́ jagun, ànábì ó pa àwọn èèyàn pé ẹ pa àwọn èèyàn wa, á lọ jagun báyìí, wọ́n gbé ọba sọ̀rọ̀. Wọ́n bá sì pé ọmọ fẹ́ máa lọ sógun náà ní àbáwọ́ bá dójú ogun, ànábì ọgbà yóò sìn wọ́n lójú kòkòrò, yóò bá wọn sọ̀rọ̀. Tó bá fẹ́ sì gẹ́gẹ́ tó fẹ́ jíròrò, ànábì àwọn ẹ̀pẹ̀ wọn ti dá jíròrò lórí nǹkan báyìí. Sẹ́kù ìjòkó náà gbogbo àwọn àbí ìjòkó kọ́?
Ó ṣe kókó.
Ìjòkó ni.
Ó ṣe kókó.
Ẹ́ ẹ̀ ànábì ò sì kó wọn báwọn.
Ó ṣe kókó.
Ó ti yé nìsín. Àmọ́ sọ wọn lórúkọ.
Ìyàwó.
Ó ti yé nìsín. Ànábì sì sọ̀rọ̀ yẹn pọ̀. Ó sọ̀rọ̀ yẹn pọ̀. Àyẹ̀wò àmọ́ ìjòkó ànábì ìjòkó sallallahu alaihi wasallam. Èyí tó ràn síwájú ni pé ànábì máa ń sàṣàrò. Torí lára ẹ̀sìn wa ni pé ká ṣe àṣàrò. Ọlọ́kàlẹ̀kalẹ̀ pé kí ni ó gbé fún ànábì ni wàá gbọ́dọ̀ bẹ́ẹ̀ náà ó ṣòro. Báyọ̀ bá mi lásàrò ló sì kó sábà bẹ̀rẹ̀. Tọ́ àwọn sọ́kọ̀ wá sí ìjòkó, wọ́n sì kó wọn. Àwọn sọ́kọ̀ wá sí kí ni wọ́n sì kó wọn, wọn ládùú abẹ̀rẹ̀ àmọ́ wọ́n ṣàdúrà ní ìkó wọn. Tọ́ nígbà tó wá mọ̀ pé àti rí tí bàbá ní kékeré kan bíbí àyè á wò pé láyà ànábì sí nǹkan yẹn ṣẹlẹ̀ àbí ọ̀ṣẹlẹ̀ sànàbí sí àbí òsì táwọn nípa ànábì òsì ń jẹ́ bíbí àbọ̀. Òdìgbà mí ìgbà ànábì ní oníṣì gẹ́gẹ́gẹ́ ẹ lè má jẹ bíbí à nǹkan ẹ má jẹ kíni ó lè má jẹ bíbí à ó lè jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn. Àmọ́ yóò máa jẹ́ bíbí à lópin ìgbà tó bá jẹ́ pé ànábì ò ṣe nǹkan àṣírí tó kò lọ síbi lókè ànábì ò ṣe ká ànábì ò ṣe kíni tí ọ̀ àṣẹ yóò di bíbí à. Àárín tó pèpè lọ síbi pé kó ṣe kò wá sí kíni kò ṣe. Bàtà àwọn ìbá ṣe lè kó nísìn. Ó bùkátà ìyókù yẹn ti bùkátà lọ dúró ní kí ẹ̀yí ká sábà kàmi bẹ̀rẹ̀ ìdúkò wa yìí. Ànábì ò wá sí ní gbogbo ọ̀nà gbogbo àfáà yìí tọ́jú sí ìmọ̀lẹ́ ní kíni bíbí àní tẹ̀sí torí bá a ti rí tó bùkátà fún tó bùkátà sí. Ẹgbẹ́ tí mo sọ nísìnyí. Nítorí bẹ́ẹ̀ ni irú nǹkan báyẹn ni bídíà ni ó máa jẹ́. Ànábì ò ṣàdúrà bẹ̀rẹ̀ a gbọ́dọ̀ sí. Títà ànábì tó máa ń ṣe sáàdúrà sí máa jáde ńbẹ̀ òun ní khutbatul haja.
Mo náà nígbà tí bẹ́ẹ̀ sí ọkọ̀ fún wọn haja inna alhamdulillahi nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruhu wa na'udhu billahi min shururi anfusina níta nàbí ọ̀kanu. Kò wá sí pé yóò ṣe sọ̀rọ̀ ní tí àjọ òní ṣe kí ni tí ò ní jáde mẹ́. Àdàbẹ́ mi gbàgbọ́ ìgbẹ́ kalẹ̀ pé bá tó lè tó àdébíkà pọ̀lì ní sábà ń ṣe ní ìyókò wa tí a bá fi ń ṣe ní gẹ́gẹ́ bí àgbẹ̀rẹ̀ ayé ní sí. Àìní sọ̀rọ̀ tó ta fẹ́ ní ìdàrẹ́tì àtúntò láwọn tó dáhùn mi. Òpin gẹ́gẹ́ bí kẹ́kẹ́ kan fún wa lọ́rọ̀ ìsíjòkó kó fi jù lẹ̀. Ìyẹn ní kò so mẹ́sìn. Ó ti kò ní kíni kò so mẹ́sìn kò lè jẹ́ pé díà. Mo rò bá wáyé báyìí sòkò sáájú abẹ̀rẹ̀ ẹ má bínú kí n tó lọ.
Inshallah.
Àwọn nǹkan méjì bá lè sáré dáhùn báwọn náà. Ó lè má yé tó ìmọ̀ fi wọ́n pé eré kan nígbà kejì dáhùn tán àmọ́ kí n fi ẹ̀ bá wọn. Lábẹ́rẹ́ lẹ́ẹ̀kan wọ́n ní kàkà Kùránì. Wọ́n ní kàkà Kùránì ní ìbẹ̀rẹ̀. Ìyẹn náà ṣe súnmọ̀ ní àbí bídíà. Lóòótọ́ àwọn sọ̀hábà àtàlẹ́gbẹ̀ẹ́ Muhammad sallallahu alaihi wasallam àtẹlómi yẹ́dùn láwọn mọ̀sálódì tó kọ́kọ́ Kùránì fún òun fẹ́ gbọ́. Ṣé bí wọ́n sọ Kùránì kalẹ̀ fún wa? Ó máa wù mí kí n gbọ́ lẹ́nu ẹlòmíì. Àwọn sọ̀rọ̀ bá sì rí àwọn gbà mí, wọ́n pè náà pé ọ̀yá ká àwọn ọlọ́run bá fún wa àfẹ́ agbọ̀ abẹ̀rẹ̀ àwa létí. Tọ́ ṣé kùsùrà tí wọ́n ẹjọ́ tí wa ẹ̀gbọ́ ṣé kùsùrà tí wọ́n ẹ̀ ṣe kí ni ọjọ́ tiwa ọjọ́ tiwa o. Bí ẹ̀ méjì bá ríra wọn, wọ́n lè sọ pé ká Kùránì fún mi, mo fẹ́ kọ̀wé gbọ́dọ̀ lọ́wọ́. So tí wọ́n bá rí pàtó kó báyìí, wọ́n lè tí wọ́n ṣe kàmí lọ tí ẹ̀ka Kùránì fún kákan gbọ́ ọ̀rọ̀ lọ. Kákan tirẹ̀ afẹ́fẹ́ síra létí díẹ̀. Báwo ṣe ṣe nù? Àmọ́ kejì tó wọ́n wá ti ní kúrò àbùkọ́ nínú tábì bẹ̀rẹ̀ kúrò àbùkọ́ wa kù. Tí ó bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ní ó ti wà nínú kúrò tá a sí kalẹ̀.
القراءة القرآن.
Ó ti kìrá àtúntò Kùránì, alùkìrá àtúntò min hayy dhikr al-hakim. Kò sínú sí wọn bẹ́ẹ̀. Nǹkan tí ẹ má bínú tóbi tọ́lọ kó lè báyìí. Kò sínú sí wọn bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n lè ní pé àwọn tó ń tán bẹ́ẹ̀ kà yìí, àwọn òjò ẹni kíni àgbọ̀ ayé wọ́n ti ń kàwé lómi, wọ́n ń ṣe pé bóyá wọ́n sọ̀rọ̀ kàbá tí àdá ní ṣe máa fi máa ṣe àmì. Àwọn náà wà lè ká lè bá lè ká tábà sì kà ní prógámù kábàjẹ́ bá fi sí ìjókòó ó kà máa já wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kó wọ́n jẹ́ pa aṣọ di máa lé. So ìsọdi máa ń yẹn yóò ní ìtumọ̀ mi. Nǹkan bí ìgbà tó bí la bá sí wọ́n sì nílẹ̀ ẹ̀sìn ni. Kò ní jẹ́ bídíà. Tábà ti tó ní máa ń di kíni yóò di bídíà. Nítorí pé òjíṣẹ́ Ọlọ́run ọba náà ní bóyá kò tó ní máa bẹ́ẹ̀. Àti pé fọ́ọ̀tù náà bí fi ń ṣe kọ́lá ọ̀sẹ̀ kíni kọ́lá àfi ṣe é sí. Gbogbo program náà nìkan láti ṣe àdébì kankan rí àwọn ìlànà àkùrán kò ní kó mìíràn mi ètò mìíràn mi lè tọ́lọ́run àti èyí wọ́n ní program nìkan láti kíni ẹ ti gbé kalẹ̀. Ó tún bá fi ẹ̀ka tẹ́lẹ̀ ara wa ni àbẹ̀rẹ̀ sí Ọlọ́run. Tó ọlọ́ọ̀tà
Wọ́n ní kí ni ìgbìyànjú náà fún tí ọkùnrin tó kéwì nílé lọ́wọ́ tó láti máa kéwì jù?
lẹ́yìn tí kírun. Ìyá ńlá mẹ́mẹ́ kọ́lọ́ máa kọ́ sọ wa. Èyí tó súnmọ́ ni pé Ọlọ́run nígbà wọn ẹ̀. Nígbà náà Muhammad sallallahu alaihi wa sallam, òní man sami'a an-nidaa ẹnikẹ́ni tó bá gbọ́ ìpèrún wọn lámì yóò jìbò tí ó sì dá olóhùn fàlà sọlá sọlá òkú nírun. Arábìnrin sọ bẹ́ẹ̀. Ó sì rí afọ́jú tó wá bá a onímọ̀ ìyàgbọ́ fún ọkọ̀ máa kírun lé arábìnrin máa lọ kírun lé pé kó lè kọ́ ẹni tọ́kọ̀ àwọn kíláàsì ó dà tó lè síwájú ànábì dandan wà tó ń gbọ́ àtẹ̀sán ọ̀nìdá olóhùn gbọ́ ọ̀lẹ́ wọn dá ìdá olóhùn máa wá. Arábìnrin tó sọ pé mo ti gbà á lérò ó ti pé kí n pe àwọn èèyàn pé ẹgbẹ̀rún kẹ́lẹ́ kò sì kírun báwọn èèyàn ó lè di wọn òun káàlì kí n wá kúrò níbẹ̀ kí n lọlé kí n wá ní káwọn èèyàn bá mi kó igi wá kí wọ́n lọ sun ilé mọ́ àwọn ọkùnrin tí wọ́n ṣe kíni tí wọ́n ń bẹ nínú ilé tí wọ́n wá nínú pápá láti wá kírun tí wọ́n ti kó sínú ilé wọn kí n sun ilé mọ́ lérí. Mo ti gbà lérò kí n ṣe bẹ́ẹ̀ àwọn kí n wòye dára bí o ṣe àwọn àbá ni pé ẹ torí àwọn obìnrin ti bẹ nínú ilé àti àwọn ògbó wẹ́rẹ́ tí ń bẹ nínú ilé tí wọ́n ti láǹfààní àti máa wá mọ́sálásí. Ó ní bí ọba ń bọ́kùnrin tó kírun nílé nǹkan kan ló lè mú akáfi lè kírun ní inú ilé òun ni kọjá pé asùn ajé wọ́n ti kírun taka tó kírun ó ti yé lè ká tó lè bá ají ẹ̀lẹ́ kírun lókè ìrẹ́lẹ́ kọ́ lọ mọ́sálásí mọ́ nígbà yẹn.
Àbí kankan ṣẹlẹ̀ wọ́n yẹn parí ìjà àbí kankan kò ní kẹlẹ́ mọ́tíláṣí tọ́lá yẹn lè padà sí kíni lè padà ní ibi tẹ wà yẹn náà èsì tẹ̀sẹ̀ wá nígbà yẹn kẹlẹ́ mọ́tíláṣí nígbà tí tẹ́ tó wọ́n ti kí tán ẹ̀sìn ní excuse nínú ṣẹ̀ríà. Tẹ́ ẹ̀ bá ní excuse kò sí ara rẹ̀ náà ni o. Nípa aṣọ níwájú yẹn náà ni ó súnmọ́ kó sí kíni kó ṣẹlẹ̀ fún ọ ọlọ́ọ̀tà ara rẹ̀.
Ìdílé ìgbàlá yẹn wà fún ọkùnrin òkú wọn rántí ìpàdé mi bàbá fún àwọn ti ṣẹlẹ̀ sí láti ṣe wà pẹ̀lú àhàd.
Bísímìláì kúrò ọ̀la kì í ṣe oúnjẹ àwọn òkú. Òkú sì ní oúnjẹ tí ọ̀jẹ̀. Ó ti yẹ kò ní oúnjẹ tí ọ̀jẹ̀ torí pé wọ́n yìí jẹun nù sàárè. Wọ́n yìí jẹun nù sàárè. Wọ́n yìí sì mú mi bẹ̀. Ìgbádùn ni wọ́n máa ní kíni ni wọ́n máa jẹ bẹ́ẹ̀. Àmọ́ sádùn àwọn ń bá wọn àbí kò yí bá wọn? Àdúrà máa ń bá wọn.
Àdúrà wọn bá wọn, àdúrà wọn bá kù. Náà kíyàn wá mú kúrò aláwọ̀ sá lẹ́sà fún pé oúnjẹ òkú ni kò sí ẹ̀rí fún bíbí àná. Àwọn àfáwọn ní Yorùbá, àwọn ará Kùránì kọ̀ọ̀kan wọ́n ti dá wọn sọ́sà, wọ́n dá fún wọn láfúnra wọn. Ilé ìwà àpẹẹrẹ àbúrò ni. Ká dá àyà kan ní sọ́sà fún wa ká wá fún ní ọlá lọ́wọ́ ara wa. Àbí ká máa fún ìtì ìkẹ́kọ̀ọ́ tó nínú ìṣẹ̀lẹ̀ tí ìṣẹ̀lẹ̀ tí ìṣẹ̀lẹ̀ sọ ní àbúrò wa ní àbí ìpínlẹ̀ ìṣẹ̀lẹ̀. Wọ́n ní kúrò àwọn oúnjẹ òkú ni. Wọ́n kọ́ dáàkù ògbọ̀n nígbà mi. Ògbọ̀n ní láti ògbọ̀n àlàáfíà ni. Ìsáwákà ìsáwọ́wọ́ ni. Ó ti ṣòwò sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilé ìwà láwọn àbúrò ni. Torí ẹni pé a ní ìkàlọ́ pé bísímìláì kúrò ọ̀la àfọ́kù. O sì ní ìkọ́ ọ̀tọ̀rọ̀ làkọ́lí dáàbò fún ààrẹ kó tó Kẹ́mi ìròyìn kí ni kó tó gùn. Tó bá ṣe bẹ́ẹ̀ fi bí àwọn Ọlọ́run nígbàdúrà yìí. Olùkọ́ àgbọ̀ yìí láyè. Tó yẹ ká àlejò ní bá sọ bẹ́ẹ̀ fún wa ní kò bá dáa. Àlejò ní pé tá a bá ń ka kò sí ìlú ká tó sùn lálẹ́, ọlọ́wọ́ ní àmọ̀ wà nínú kíni, àmọ̀ wà nínú àbọ̀ Ọlọ́run wa. Ó sì ní pé tá a bá ka kò sí lẹ́yìn ìlú kọ̀ọ̀kan ní tí ó di wa lọ́wọ́ ká wà nìkan ní ẹ̀kọ́ ní kíni òkú. Àlejò wọn máa yẹ fún wa. Àbí ó ní ọmọ kankan mú ọjọ́ kíni nínú ọjọ́ jimá. Àlejò wọn máa yẹ fún wa. Ní ìwọ̀n nìkan wá gbà wọ́n gbogbo èmi tẹ̀ ń mú àwọn ìran mi. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n á ní pé ká fẹ́ ṣàdúrà, ká fẹ́ ṣe àdúrà, a lè sọ pé Ọlọ́run wọlá àyà báyìí gbàdúrà wa, wọlá súrà báyìí gbàdúrà wa, nítorí pé àyà Kùránì ìròyìn Ọlọ́run ni. A sì lè fi ìròyìn Ọlọ́run ọba bẹ Ọlọ́run ọba, torí kò sí àtọ̀ láàárín Ọlọ́run àti ìròyìn rẹ̀. Nítorí Ọlọ́run tí mo ìròyìn ọ̀rọ̀ kí ni wọ́n ti wà, ìròyìn òsì lè kúrò. Àlùkùránì ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ ṣe kí ni ìròyìn àlọ́ àná. A lè ní Ọlọ́run wa súrà báyìí gbàdúrà wa, èyí pé àwọn súrà wọn wá, wọ́n sì wọ́n ju àwọn lọ. Kò sí ìrọ̀lá gan nínú Kùránì, nínú àyàtọ̀ lọ́lá gan nínú Kùránì kí ni kò sí ni. So a lè ní ọlá báyìí Ọlọ́run gbàdúrà wa, àmọ́ a lè sọ pé tọ́ba ní ọlá báyìí ọlá súrà kìíní àbí ní Ọlọ́run gbàdúrà wa, àwa ní kà tó bá ti fi ká ìyẹn lórí kí ni ó ti tẹ̀lé bí i. Torí pé kò sẹ́ni tó kà síwájú rẹ̀. Àrẹ́bìnrin mọ pàtàkì súrà yìí ju ọ̀rọ̀. Ọmọ pàtàkì Kùránì ju ọ̀rọ̀ kọ̀ọ̀ká. Kọ̀ọ̀ká. Nígbà tí òtún wá ka ìrọ̀ náà lójú ni òní kà. Kódà ẹnu gbà fún ká ní pé àlébí àlébí tá ló fi pé Ọlọ́run wọlá súrà àti gbàgbà mi, àlébí ọ̀sán rí. Àmọ́ àwọn lè sọ ní ìpele pé kí ni àlébí gbà palẹ̀ ìròyìn Ọlọ́run bá tẹ lọ́wọ́ bá. Àlébí sì máa ń sì ìròyìn Ọlọ́run bá tẹ lọ́wọ́ bá. Láti gbà pé Kùránì ni ọ̀kan látọ̀ náà ni tá a bá sọ kò sí tó burú. Ó lè wọ́n ká lu mẹ́tọ̀ọ̀dù ká ní ìrìn rẹ̀ ó ti yé òun ló bá jùlọ. Torí ẹ̀ tọ́wọ́n yẹn tó bá jẹ́ afẹ́ dààmú rẹ̀ yẹn ní gbogbo òfin ọlá sóra kẹfẹ́ náà bá tó ọlọ́mọṣà wọ ọlá àkọ́ní jákùn gbàgbọ́ àwọn kò jù bẹ́ẹ̀ lọ, kò sí pé kọ́ wọn kọ́ jákùn kò ní gbogbo àní ó lọ́wọ́ nígbà náà yẹn ó dá gbé bẹ́ẹ̀. Lágbà yẹn wá sí gbà ní ọlọ́ọ̀bẹ fún ọ ní ìkànnì ìkànnì tó gbà èyí tó tùmọ̀ yẹn pé ìtumọ̀ bíbí àníkọ́lọ́wọ̀ ní gbà wọ́n kúlò bèbè á sí ìlànà wọ́n kúlò bèbè á sí gbogbo ara rẹ̀ yìí ọlọ́wọ̀ nígbà sọ̀rọ̀ lọ́tọ̀ ara rẹ̀. Nípa ọ̀rọ̀ bí àníṣe àṣẹlẹ̀ àti ọjọ́ ká ìṣesí ìrìn àjò. Àwọn máa ń gbọ́ ìtàn kan tó ní ṣe pẹ̀lú sẹ̀kẹ́.
Ọ̀rọ̀ yìí báwo ló ṣe rí?
Ìsọkúsọ ni. Kò sí lọ́jọ́ mọ́tò ní ẹ̀sìn wa. Bóyá àwọn kan wá
Kò ní gbogbo lára. Kò ní gbogbo lára.
Kò ní gbogbo lára. Wọ́n ṣe mọ́tò fún àmẹ́bí sọ̀rọ̀ àlọ́ sọ̀rọ̀ àbí àwọn ọ̀gá rẹ̀
Kò ní gbogbo lára.
Wọ́n ti bá fún àmẹ́bí. Wọ́n ti bá fún àjòkè rí. Wọ́n wá di wọ́n fi mọ̀ pé
Ànábì sallallahu alaihi wasallam ẹ̀yìn bẹ́ẹ̀ nínú kòtò àdúgbò sínú kòtò ní ọ̀sán. Ẹ̀yìn bẹ́ẹ̀ nínú kòtò kò ní ẹsẹ̀ ńlẹ̀. Olórí ni kò lẹ́sẹ̀ ńlẹ̀ ó ti yé. Wọ́n ti ká ìtàn bí ànábì àti abákẹ́sẹ̀ wà nínú kòtò láì máa yé at least aṣọ ọ̀bùnà kí wọ́n ní àìmọ̀ yẹn bóyá kí n sọ pé ó kéré jù bẹ́ẹ̀ mẹ́ta. Tí a sì ronú pé ká pàdé irú kaba èmi ò pàdé rẹ̀. Mi ṣe kí ni mi pàdé rẹ̀. Kọ́dà aláǹtakùn ní àwọn àmì máa takùn náà àbá pé ìjọba aláǹtakùn lọ́tàkùn bí àwọn méjì máa fi rinlẹ̀. Sẹ́yìn gbọ́dọ̀ mọ̀ tó báyìí ṣe àmì máa fi rinlẹ̀. Àmọ́ tẹ̀yìn ò rinlẹ̀ pé ó di sọ fún wa pé kí ni pípé mẹ́mẹ́ kìnìún kan kìnìún kò rinlẹ̀. Ọlọ́run bá ti jẹ́ òye wa nínú Kùránì, ó lè ti sọ tó ṣẹlẹ̀ fún wa. Ìyẹn láti ní kí ní láti kí ni láti láti gbà. Wọ́n rò pé ànábì, wọ́n rò pé ó súnmọ́ pé ànábì ìbẹnu kòtò yẹn gẹ́gẹ́ bí ojú ẹsẹ̀ wọn tó ṣe kí ni tí wọ́n rí. Ẹ̀ ń tọ́ mi báyìí gẹ́gẹ́ bí ojú ẹsẹ̀ wọn tí wọ́n rí pé wà ní wọ́n rò gbà tí wọ́n rọrùn kí èèyàn wà mí báyìí báyìí ibi dáadáa kan tàkùnrin sí ẹ̀kọ́ tí láwọn mí ọ̀gbọ́n alátakọ̀ mi ṣe kí ni ó ti àwọn míì gbà kò rọrùn kó rí bẹ́ẹ̀. Àwọn kéèké ló máa bẹ̀rù pàtí rí bíbí ẹsẹ̀ wọn ànábì ní pé máa kí ni máa bọ̀ lókà ẹ̀ bìsìnìní Allahu thalithuhuma. Níbi èrò rẹ ló tó wá dààmú fún bí èèyàn méjì kan tó wà ní kòtò ìpọ́n náà wà lọ́sẹ̀ kí ni ló sì kẹta wọn wọ́n bẹ̀rù. So Ọlọ́run sákàrà àti orí wọn. Ẹnìkan ló dé bá wọn kò dá fún wọn yẹn. Tí èèyàn bá débi tí nǹkan wà náà nìkan kéèsì yẹn débi kan. Síbẹ̀ tó ṣe ànábì débẹ̀ ni. Èyí tó wà nígbà tó wà tí a rí kó wà ní pé ọ̀rọ̀ ti sọ̀rọ̀ akọ́ ìyẹn wà. Tèmi rí o nínú tèmi ká o. So kọ́rọ̀ bá pé òkú wa mọ̀nà ọ̀là ọ̀tàlá.
Wọ́n ní ìwé àsìkò kan wà tó ìṣe ọ̀rọ̀ tí ó pa ewé àti egbò tó papọ̀ tó lè fi ṣe ìwòsàn.
Irú ìwòsàn wo? Wọ́n bá bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Ọlọ́ni wọ́kọ́lọ́kọ́lá kò máa fi àrùn jẹ̀míà. Ọlọ́ni gbogbo tí ń bẹ nílé ayé pátápátá mo dá fún èèyàn ni kí ẹ lè máa fi ṣe ẹ̀mí kí ẹ fi ṣàlàáfíà. Ara tí ń bẹ nílé ayé ni kíni? Orí àtẹ̀kù. Ayé ọkọ̀ jẹ́ kó yé wa pé a lè lo orí àtẹ̀kù. Ibi tí wàhálà wà ní pé mo la fẹ́ lò sí bí láti fẹ́ fi ṣe. Bẹ́ẹ̀ ni wàhálà wà. Kọ́lá ká mẹ́bí ọmọ lò sallallahu alaihi wasallam sí. Lópin ìgbà tá a bá ti wá fi tako kiri ẹ̀sìn ànábì á lò. Torí pé ìtí ẹ̀ bá ti sẹ̀sìn àlàáfíà bí yìí ní kíni àlèbá ọ̀yọ̀ǹda ẹ̀kẹ́ lọ sí. Ìtọ́ bá jẹ́ sìn àlàáfíà bí yìí ní kíni àlùmọ́nì ẹ̀ mọ̀ sí. Tọ́ ìtí ẹ̀ bá sẹ̀sìn wọ́n ní kílẹ̀ ní ká máa ṣe lọ àgbà tó yẹ ní kíni ẹ̀ mọ̀ sí. Ọbẹ̀ lórí àtẹ̀kù ọbẹ̀ fi ṣe ìwòsàn. Kọ́lá kọ́ má rí ẹ̀rí látọ̀dọ̀ ànábì tó bá ti rẹ́rìí látọ̀dọ̀ ànábì àwọn tọ̀dọ̀ Ọlọ́run wá pé ẹ má sí ó ṣe kí ni ó lò náà ni. Ó lùwà tó bá tó rẹ́rìí pé kẹ́ ẹ má sí látọ̀dọ̀ Ọlọ́run àwọn tọ̀dọ̀ ànábì ìgbà yẹn tó ní ṣe kí ni ó tó ní sí. Sùpàtó wá ní ànábì lo ewé àti egbò. Ó lo kí mo pé ó lo ewé àti egbò. Tá a bá tiẹ̀ lè tọ́ka dàrẹ́ẹ̀tì á mú díẹ̀ wá ní àwọn ìwòsàn tí ànábì ṣe lóde ká mọ̀. Lóde ká lè kéde ká mọ̀. A lè má lè tọ́ka dàrẹ́ẹ̀tì o. Àmọ́ òwò tá ànábì ti ṣe yẹn ni tọ́lọ́ lè sọ pé kíni òun dá gbogbo sí mẹ́lẹ́ ilẹ̀ fún wa. Ànábì lo oyin. Ó ṣe kíni ó lo oyin ó fi ṣèwòsàn. Oyin kíni ń jẹ?
Ewé àtegbò ní ọlọ́sọ ní Kùránì ní pé kọ́ máa jẹ káàkiri, kọ́ máa jẹ ewé káàkiri. Tó bá sì jẹ tán, oríṣiríṣi eré ní ọ̀jẹ̀ yóò sì wá di ìgbẹ́ yóò ṣe kíni. Bóyá ìgbẹ́ rẹ̀ ni bí ebi rẹ̀ ni. Àwọn tí wọ́n ń lò wò tí wọ́n ìtọ́jẹ́ mẹ́ wọn bóyá ti dàbí ebi nísà ń pọ̀ kankanlẹ̀. A sì ń lo ìjẹ́ òsàn, ànábì lò sallallahu alaihi wasallam. Ànábì lo ojúwe fún wa pé wọ́n pe àrùn kan ní wọ́n pè ní irku nẹ́sà lórúkọ àrùn yẹn. Àrùn yẹn tó bá fẹ́ ṣe àwọn èèyàn láti bí òkè ẹsẹ̀ báyìí ló ti bẹ̀rẹ̀. Yóò á mú un wá bí ẹ̀yìn ẹsẹ̀ báyìí, ẹ̀yìn ìta báyìí. Yóò fi wá débi ìdísẹ̀. Bí wọ́n ti wá ń fẹ́ sí yóò máa nìyẹn lára sí. Yóò máa nìyẹn lára sí. Yóò sì jẹ́ kí ẹsẹ̀ ọ padà dàbí pé ẹsẹ̀ ọmọ ìgbẹ́ láti bẹ̀ sá. Àrùn yìí ànábì fún wa ní ìwòsàn rẹ̀ sallallahu alaihi wasallam. Ó ní ìtàlù tí ó jẹ́ ìwòsàn rẹ̀ ní àlíyàtò ṣáàtì. Àlíyàtò ṣáàtì yẹn, wọ́n bá ní àlíyà, ìtumọ̀ rẹ̀ ní kòkòdí. Kí wọ́n pè é? Kòkòdí bí láàbí jòkó. Ànábì ní ibi kòkòdí ẹran ewúrẹ́, ó ti òun ni wọ́n fi ṣe ìwòsàn rẹ̀. Ànábì sì ni ẹ wàá yọ torí kòkòdí yẹn máa ní ọ̀rá dáadáa. Ẹ yọ, tí ẹ bá ti yọ, ẹ pín sí mẹ́ta. Ẹmù kan lónìí, ẹmù kan lọ́la, ẹmù kan ní ọ̀túnla. Àwọn àbá wa ń ṣèwádìí. Wọ́n ní kí ló dé ó jẹ́ pé ànábì sọ pé àléyàtò ṣáàtìn àrọ̀bíyàtìn níbi tó lọ ní àrọ̀bíyà ànábì tó dé orí àrọ̀bíyàtìn àdìsọ́ àlàáfíà yìí. Ó ní wọ́n gbọ́dọ̀ jẹ́ kò di ẹran òrúkọ ti Lárúbáwá. Nítorí àwa lè bọ́ àlọ́mọ ewúrẹ́ ò lè wò ó sàn. Ọkàn fẹ́ jẹran, o sì fẹ́ jọra rẹ̀. Wọ́n ní kí ló dé níbẹ̀, Al-Imam Ibn Qayyim rahimahullah nínú Tibb Nabawi. Ó ní pé tó jẹ́ débẹ̀ ni pé ó ní ẹran ilẹ̀ Lárúbáwá ó ní kàṣọ́ ìṣọ́ àwọn tí ń jẹ. Ó ní pé torí pé ewé koríko tí ń yọ níbẹ̀ yẹn ní koríko tó ní àwọn ẹ̀sà kan lára ni. Nítorí pé ilẹ̀ ibi tí máa ń gbóná gan, àwọn koríko tí máa jáde ń bẹ̀ ní máa ní agbára ẹ̀sìn máa dá yàtọ̀. Koríko yẹn wá ní àwọn kankan lára tó ṣe pé kò lè sí èrè. Ilẹ̀ Lárúbáwá sì ní táwọn sí ẹ̀sìn àtọ̀ làárọ̀. Ó ti òun rà àwọn kékeré ní máa ń lágbára ń bẹ̀. Ó ní ìdí nìyẹn tó ṣe pé ẹ̀sà tá a padà máa rí lára ẹran tó ti fi ewé yẹn dìde. Tó ṣe kó ti jẹ ewé yẹn sára ní ewé yẹn ló mú ẹran rẹ̀ dàgbà, ló mú ọ̀rá rẹ̀ dàgbà. Ẹ̀sà tó máa wà lára ẹran rẹ̀ àti ọ̀rá rẹ̀ ní ó yàtọ̀ sí ẹ̀sà tí tó lára àwọn ẹran yòókù. Ẹ gbọ́, so gbogbo eléyìí náà ní àtàwọn kan míì tí Islam ti júwe wá sí. So àwọn yóò kàn bẹ́ẹ̀ mi ìrántí ẹ̀ ní ìbámu wa tó ṣe pé ewé náà ni tí ànábì sọ. Ó ti yé àlàáfà ọjọ́ da fún yín ẹ̀rọ rọ̀ sọ. Abọ́ sàdá kí ni? Ṣé ewé kọ́ ni? Àlàáfà tó sáwà àlàáfà tó báraka. Ewé ni náà. Ànábì ló zaitun, ànábì sọ fún wa nípa rẹ̀. Sallallahu alaihi wasallam. Torí ẹ̀ lè lórí àti tọ̀ láàárín ẹ̀wá ní tabalẹ̀ lórí àtẹ̀kọ̀ kí láà lò fún ìwòsàn ara tí mo pè ìwòsàn ara gbogbo tí máa ń ṣe wá nínú ara a lè lórí àtẹ̀kọ̀ fún un. Tíbi kan bá ń dùn wá tó bá ní ẹmú ewé yìí ẹ lọ kẹ́ ẹ fi ra bẹ̀ yóò tètè sàn àbí yóò tètè kò ní wú mọ́ òsì tó burú bẹ̀. Tó bá fi lè jẹ́ pé nǹkan yẹn máa ka ara yín àbí yóò wọnú ara yín lọ, ẹ lè lò ó pẹ̀lú májàmú pé kí ewé yẹn ọmọ ní májàmú o. Májàmú tó mo wà lérò ni pé tẹ bá fẹ́ jà ìkásẹ̀ ẹ̀rọ ni o, òun ní kẹ́ ẹ já o, aago kan òun ní kẹ́ ẹ lọ o. Ó ti yé níṣẹ́ o. Tẹ bá sì fẹ́ já o, kò sí báyìí. Ó ti yé akọ́jú ewé àṣẹ̀dẹ̀rẹ̀ ẹ̀hìn. Mo júbà akọ́jú ewé àwọn tó kọ́ já ṣiṣẹ́.
Ó ti yé tí ọba ti sí gbogbo àwọn mẹ́jẹ̀mú yẹn bẹ̀ tí ẹ̀ka já náà ni òtún tó burú bẹ̀. Ẹ má ṣe ní pé à tí bá máa já o, ẹ bá fẹ́ lò ẹ lò lẹ́ẹ̀mẹ́ta àbí ẹ pín sí mẹ́ta yóò mí nìkankan. Mi ò mí nìkankan. Ni mo sọ ní sùpá náà bí ní ká pín kankan sí mẹ́ta, ó di experience lásán nìyẹn. Sí méjì ni o lò, sí mẹ́ta ni o lò, experience yẹn lásán nìyẹn. Ọkùnrin kan ló lọ́ba tó ti ẹ̀gbẹ́ dàgbà lọ́wọ́ fún tó bẹ́ẹ̀. Ó ti yé ó ríra rẹ̀, àwọn ọmọ bóyá experience ní abẹ́ experience kan. Tòtórí ìdí eléyìí bí àárín yẹn ti jẹ́ nìyẹn. Tọ́ lábẹ́ yìí náà wá nì tí ẹ bá wá lo bí àkekò fún nǹkan tí èsì inú ara ó ti dẹ́bọ̀ o. Ẹ gbọ́ torí pé àwọn máa ń sọ fáwọn onídàá àbí ẹlẹ́bọ ni wọ́n. Ètò wà ní pé wọ́n ń lo ewé àtẹ̀kò fún nǹkan tí ò ṣe wá lára. Ìyẹn ni pé sábà bí ibi tọ́lọ̀ òfin sábà bí nǹkan yẹn sí ni wọ́n fẹ́ lò sí. Ewé àtẹ̀kò sábà bí tọ́lọ̀ ń bá gbà ká fi ṣe ni pé nǹkan tí wọ́n ṣe wá nù ara kálẹ̀ ṣàdúrà sí. Tí èèyàn bá lówó lọ́wọ́, tí èèyàn bá ní kíni, tí èèyàn bá lówó lọ́wọ́, sábà bí tọ́lọ̀ ń bá fi kalẹ̀ fún ní ká ṣe kíni, ká ṣàdúrà, kò sí ewé àtẹ̀kò fún yẹn. Ẹni tó bá ti lówó àtẹ̀kò fún ìlówó lọ́wọ́ kí ló dì yẹn tó ti dẹ́lẹ́ bọ̀. Ṣé ẹ gbọ́ yí báyìí? A lè lówó àtẹ̀kò sí yẹn. So mo rò pé pápú yẹn náà jẹ́ tọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ lábẹ́ irú eléyìí. So kọ́lọ̀ bá kọ́kọ́ sáà àlékún mímọ́ wa kọ́lọ̀ tààlà náà.
Fún obìnrin, kí ni àkókò nǹkan sí?
Ẹ̀rí tó wà gan ó lẹ díẹ̀ tó ní pé ìdájọ́ fọkùnrin ọ̀rọ̀ yẹn ní àpọ́nlé ló sì jẹ́ fún obìnrin, ẹ̀rí yẹn lẹ díẹ̀. Àmọ́ lọ́dọ̀ àwọn àfẹ́sì yìí apẹnu bẹ́ẹ̀ àmì ìtòrí ilẹ̀ tì ní pé dandan ní ká dà, dandan ní ká dà. Ìtòrí ilẹ̀ tì nìyẹn tó sì tẹ̀sùn wọn lọ́rọ̀ àwọn afa ìdí ni pé àrìjáàlú ní ànísáwò ṣàkọ́ ikú nìsa àrìjáàlú ànísáwò ṣàkọ́ ikú rìjáàlú. Àwọn obìnrin ni àjọ wọn páàtì kan ni wọ́n jẹ́ lára kẹ́ni lára ọkùnrin. Tọ́lọ̀ bá ti pàṣẹ fọkùnrin ó ti ṣe kíni, ó ti jẹ́ obìnrin. Àgbàtà bá tó rí ìdájọ́ kan tó ṣe kíni tó dá obìnrin yọ pé ẹ mọ́ mi lè dọ́dọ̀ rẹ̀. Ọlọ́pàá ànábì láṣẹ sọlá àlùsọ̀lá kọ́ tẹ̀lé ojú ọ̀nà ìlànà ànábì wa Ibrahim alayhi salatu wa salam nínú Al-Qur'an. Táwọn ará Ànábì Ibrahim ní pé kíni Ànábì Ibrahim ṣe kíni ọ̀dà bẹ́ẹ̀ ó ti ọlọ́sìn náà pa ànábì láṣẹ kọ́ tẹ̀lé ìlànà rẹ̀ tọ̀. Ìlànà Ànábì Ibrahim, ànábì wa ń dábẹ́, Ànábì Ibrahim ń dábẹ́ torí àwọn ọkùnrin wa náà gbọ́dọ̀ ṣe kíni, wọ́n gbọ́dọ̀ dábẹ́. Tàbá tí wọ́n wà pé Ànábì Ibrahim ọkùnrin ni, àwọn ọkùnrin agbọ́dọ̀ dábẹ́ tọ̀, ẹ̀rí wo ní ẹnìkan obìnrin mọ̀ dábẹ́? Ìpìlẹ̀ sí ní gbogbo wa náà ní ọ̀dọ́dọ̀ tí nígbà ànábì ọ̀tẹ̀lé àtọkùnrin àtobìnrin náà lọ́nà gbogbo ṣe kíni tí wọ́n tẹ̀lé lánàá rẹ̀. Ànábì sì sọ ó ní nínú àwọn àwòkẹ́tọ̀rọ̀ àwọn àdámọ́tọ́lọ́ ọba dámọ́ wa, ó nínú ẹ̀ ní kíni ọlọ́kìtàn kádábẹ́. Pétọ́rọ̀ yìí sì ní ọ̀rọ̀ yẹn ni. So ìdábẹ́ wa ń bẹ nínú rẹ̀ tàbí wàá tó pé obìnrin ò sí ń bẹ̀. So báwa bá tẹ̀lé rí pé obìnrin ò sí nínú tánàbí sọ yẹn, ajẹ́ pé ọ̀rọ̀ yẹn ni kóbìnrin náà dá. Nígbà kan méje ni pé tóbìnrin ọba dáa ni wọ́n gbọ́dọ̀ jẹ́ pé kí wọ́n dá níwọ̀n tí wọ́n sì. Àwọn ẹ̀rí kan ń bẹ tó dé pẹ̀lú tó lẹ̀ tí wọ́n sọ pé obìnrin kan máa dá lu Màdínà. Anábìlẹ̀ sọ fún pé tó bá dá o, farabalẹ̀ dá o, dá níwọ̀n tí wọ́n sì, torí pé tó bá dá dáadáa yóò jẹ́ kí ó lè jẹ́ ẹni tó dì lọ́dọ̀ ọkọ rẹ̀. Ó ti yé nísìn, kò sì ní kó àbá, kò ní kó ìdààmú bá ó sà sọ̀rí yẹn lọ́ba kan, ó ti ẹ̀rí yẹn lẹ̀, ẹ̀rí yẹn lẹ̀. Ètò tó kílẹ̀ jù ni pé nǹkan yìí wà ní ẹ̀sìn, àmọ́ tá a bá da padà dáadáa náà, torí pé ẹ̀sìn rẹ̀ sọ fún wa pé tá a bá da ní ọ̀nà tí ó yẹ ká dáa ní ìmọ̀ nfa gbogbo àwọn obìnrin. Ẹ̀sìn rẹ̀ ti sọ fún wa pé tá a bá da rárá fún obìnrin náà ní ìmọ̀ kó bá àwọn obìnrin náà. Obìnrin tá a bá dá abẹ́ fún wọ́n máa ń ní tẹ̀sí ọkùnrin kọjá àlà. Irú wọn sì ní ọkùnrin ìpín ètò wọn. Ọkọ wọn ò gbọ́dọ̀ lọ lóṣù 4 o. Ó ti yé ìní ìdájọ́ oṣù 4 dá o. Ìní kọlọ̀ jáde o. Àmọ́ tó bá tẹ̀ wá òkú tiẹ̀ pé wá tẹ̀ wá tẹ̀ lọ fún dáwà náà nípa ọdún rẹ̀ lóṣù 4. Nítorí pé ìyàwó rẹ̀ ni kò lè mú mọ́ra. Àdáwò ńlá ni ọkùnrin kan ò ní tó wọn.
Mo ti rí obìnrin, mo ti gbọ́ obìnrin kan rí, ó sì ṣẹlẹ̀ ní wàláhì tó sọ fún mi pé kọ̀ ni. Ó ní ìyàwó òun ló tóbi kọ́ lẹ́nu, tóbi kọ́ lẹ́nu. Pàtó ló fẹ́ kọ́lágbà sọ fún pé ó ti láìkí ní ìjó, ó ló ti láìkí ẹ̀jẹ̀. Ó nígbà tó wá wá níjọ́ pé ọkà sọ fún wọn ni pé àbú. Ó lóun fẹ́ súnmọ́ ní àbú.
منها زوجها.
Sẹ́fẹ́ sọ ní ẹmú kan ló méjì. Ìsìlẹ̀ kan mẹ́wòlẹ̀ bí sọ́ọ̀bù mi ara kẹ nílẹ̀ kẹra má bára mi yí. Ọ́ kẹ́ ẹ súnmọ́ mi, tẹ́ ẹ bá súnmọ́ mi kẹ́ ẹ mọ̀ pé tí ilé òfin mọ́ ẹ̀gbọ́n fún mi lẹ̀. Wallahi alazim. Tí ilé òfin mọ́ ẹ̀gbọ́n fún mi lẹ̀. Tẹ́ bá ti ń bọ́lẹ̀ ẹ̀ tó máa padà náà ni, ẹ̀ tó máa padà ní. Ṣẹ̀pẹ̀rẹ̀ yìí wò àbúrò ní àtòkọ lọ́n jẹ́ lọ sùn ní jẹ́jẹ́. Torí ó ti mọ̀ pé yóò yarí fún òun ò lè gbádùn nù, yóò yarí fún un. Jẹ́ lọ sùn, Ọlọ́run sì ara lọ sùn. Nínú tó jẹ́ kíìsì jùlọ tó wọ́n fi lé kíni tó wọ́n fi kọ́ nù. Ọ̀pọ̀lọpọ̀ ló lé sí ní tẹ́ bá rí pé kò bá jọra wọn. Tó bá jẹ́ pé ọkùnrin ní ó gbádùn rẹ̀ ju obìnrin lọ, àbóbìnrin yàrá rẹ̀ ju ọkùnrin lọ. Inú lẹ́yìn sábà tó àìmọ̀ ìjà míì tí máa ń ṣẹlẹ̀ ní nǹkan yẹn nípa mo rẹ̀ nílé sọ́tà. Obìnrin lọ́wọ́ wọ́ọ̀sì ọkùnrin rẹ̀ ọgbọ́n dáńtẹ̀ lọ́kàn lọ wá mọ́tínà kan ní. Mọ́tínà ní ẹwà ẹwà tárí àbíkọ́ wá tálíkà àbíkọ́ wá rọ́bíà nígbà tí èdè rọ́bíà lóṣù bí ìjà ti máa darúgbó. Mo rò pé yóò ẹ̀ àmọ́ tó bèrè kò ní solution. Ó wọ́n ti pé ọkùnrin kan ti pẹ́ lẹ́nu. Torí ẹ̀rí pé obìnrin tó bá dábẹ́ fún ni kì í sábà máa gbádùn rẹ̀ kọjá àlà láti ní ìdíkàtà experience lọ́sọ̀ ni. Èyí tẹ́ bá tó wá dábẹ́ fún náà ní tọ́ bá wá jẹ́ pé ẹ̀ sí níwọ̀ntúnwọ̀nsì bẹ́ẹ̀ ara gé kékeré báyìí lẹ́yìn ara gé alùpùpù kékeré báyìí lẹ́yìn bẹ́ẹ̀. Bó o bá rẹ̀ tí ọ̀dà fún aládùúgbò gan ẹ̀ lè dá fúnra yín. Àmọ́ ó lè wo wọn àlè kẹ́nìkan ló ní ọ̀dà. Àmọ́ kì í ṣe tó le ọba rí nọ́ọ̀sì ládùúgbò ṣàlàyé fún kọ́bọ̀ ọdún kí ni ọmọ ọ̀dà kọ́kọ́ ara gé kékeré kò níbi eré abẹ́rẹ́ yẹn náà. Bí ẹ bá ti lọ dá jìn púpọ̀ jù kò ní jẹ́ obìnrin yẹn padà rárá o. Irú obìnrin bẹ́ẹ̀ ni a máa ń délé ọkọ tó lè pé ìgbà kan ti gún mi lára ni. Tipátipá lọkùnrin ló fi gbádùn rẹ̀ nulẹ̀, wọ́n sì máa jà lẹ́mẹ̀wá. Kì í ṣe pé ọkùnrin ọkọ rẹ̀ kúnnù rẹ̀ ọkọ rẹ̀ kúnnù rẹ̀ o. Òun ní kó àkọ́bá ní ẹ̀kan lóṣù kò yá kò sí lọ́dọ̀ rẹ̀ nígbà tẹ́ ti gbé kún lára ni. Ẹ̀ ń ní lára ni. Torí ẹ̀ kí ní yẹn níbi kásì kí ni kásì níwọ̀n tí wọ́n sì kọ́ lọ́mọ sáà jáde wá bẹ̀ ọ̀nà ọ̀tá.
Ìbéèrè wáyé lórí pé lílo tùràrí àti kọ́mọ ṣe ọdún àlẹ́sà àṣẹlẹ̀, lílo tùràrí àti lọ́lọ́gbọ̀dé, kí ni àti Islam kọ sí?
Kò sí ti ń jẹ́ pé ká lo tùràrí àdúrà. Kò sí ti ń jẹ́ tùràrí àdúrà torí mo rò pé ibi tágbé yẹ nìyẹn máa lọ́nu pé nínú tùràrí. Kò sí tùràrí àdúrà. Àlìjànú ni tùràrí àdúrà máa ń bí. Ọlọ́run bò sọ fún wa pé tá a bá fẹ́ bẹ̀ ọ́n ká fi tùràrí kankan fi bẹ̀ ọ́n. Bọ̀ ká lo tùràrí sára. Tẹ́bá ní lọ́fíńdà á ti gbọ́ yín bó kèsè tùràrí àti tùràrí àdúrà náà ń sọ yìí. Ká lo lọ́fíńdà ẹ̀ mọ́ta pé tùràrí gbà yẹn ìyá pé lọ́fíńdà. Èyí ń tẹ́bá ti dákọ̀ yín ń máa mọ̀ pé kéèyàn lò sára dàrẹ́ tún. Àmọ́ tùràrí níta máa ń sábà lò fún ni kíni? Káfíńsàdúrà ni. Lọ́fíńdà ni ara ẹ̀sìn wa ní tá a bá lò àgbàládà. Alábìíní sallallahu alaihi wasallam ó ní hubbiba ilayya min dunyakum. Ó ní wọ́n kó sí mi nínú ẹ̀mí nínú ayé ẹ̀yìn nǹkan méjì kan. Alábìíní àwọn ọkọ rẹ̀ ní mo nífẹ̀ẹ́ ọ̀pẹ́ nǹkan tó bá lóòrùn nínú ọ̀rọ̀ ayé ẹ̀yìn èèyàn mi. Ànábì pẹ́ kó mọ̀ sí ti sára lọ́pọ̀lọpọ̀ gbà ó ní mo nífẹ̀ẹ́ rẹ̀ gan. Ọlọ́run bá aláàjẹ́ kí n nífẹ̀ẹ́ rẹ̀. Ó lẹ́lẹ́kejì ní obìnrin. Ọlọ́run bá aláà kó ìfẹ́ obìnrin sí mi lẹ́nu. Ìyẹn wàá túmọ̀ sí pé wọn náà wà lọ ti rí ẹ̀rí o. Ẹ̀yẹ gbogbo sílẹ̀ ànábì èyí tí wọ́n rí mú ní kíni pé obìnrin iye sẹ̀rí fún ọ. Ó ti yé. Ànábì nífẹ̀ẹ́ wọn ní òfin sábúrú kò sì gbé gba bí Àbúrú, ó lò lọ́nà ṣẹ̀ríà Ọlọ́run ni. Ìyí ò náà mú Ọlọ́run mú àwọn obìnrin ọ̀sọ̀ wọ́n dọ̀rẹ́ tiẹ̀. Kò sí tó burú ẹlẹ́ni bá burú ẹni ta. Àlẹ́bí náà lówó ní obìnrin, kò sí tó burú ẹni oníbẹ̀rẹ̀. Ní tó bá nífẹ̀ẹ́ rẹ̀, tó bá jẹ́ pé ọ̀bá ti máa fi ṣèbàjẹ́ tó ń gbé gbabi súnà ibi ìlànà Ọlọ́run ọba, kò sẹ́ni tó ṣe kíni tí ó mọ̀ sí. Ẹ̀gbọ́n, kò sẹ́ni tí ó mọ̀ sí. Àmọ́ tó bá ti fi ń ṣèbàjẹ́, ọ̀daràn o, Ọlọ́run ní sí wa bẹ́ẹ̀. Tó lẹ́ka ló sọ́bítà àgbàdà lè lérí tó bá yẹ ká bá fi lánìyàn pé súnà ànábì la fẹ́ fi ṣe, àbí pé ànábì máa ń ṣe làwọn náà ti kíni la fi ṣe àgbàládà. Wallahu ta'ala a'lam.
Àwọn àwọn ní jahannamiyun, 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 àwọn tí àwọn àti jahannama bọ̀, aláwọn ayọ́rùn bọ̀, aláwọn mọ́, àwọn ni wọ́n ti jahannama bọ̀. Ètò wọn ti tẹ̀sí jahannama tó wọ́n padà sí wọ́n padà sí.
Ẹ̀hìn ẹ̀yìn fún wa bẹ́ẹ̀ àwọn ọ̀kan bẹ́ẹ̀ mi ò gbọ́ rí.
Jahannamiyun wọ́n kó sí ní àti pé ǹjẹ́ gbogbo mùsùlùmí wà ní ìlú.
Èmi ò gbọ́ kíní ẹ̀wọ́ ọkọ̀ rú mi lójú. Tọ́ àti pé ẹ má pè wá bẹ́ẹ̀ pé jàǹdàmì yóò tó bá lè bá rí nínú ẹ̀rí má pè wá bẹ́ẹ̀, kò sí tó burú mbẹ̀ lẹ́yìn ẹ̀ bá ti bá láàfíà àmì mi ò mọ̀. Tọ́ àwọn béèrè pé àwọn òwò ni ọ̀wọ́ náà wọ́n tó wà lè jẹ́ náà. Àwọn ni òṣọ́ọ̀tù lè mùsùlùmí, àwọn ẹlẹ́sẹ̀ nínú àwọn mùsùlùmí tọ́lọ̀ ń bá wù tó bá wọ lọ́run láti fún wọn wọ̀ náà, àmọ́ dájú pé àwọn apá kan nínú àwọn ẹlẹ́sẹ̀ nínú àwọn mùsùlùmí òsì kìíní wọ́n wọ̀ náà. Apá kan ó sì dájú pé Ọlọ́run ṣàforíjì fáwọn kìíní fáwọn apá kan. Tọ́ mùsùlùmí ẹlẹ́sẹ̀ tí ń mọtí, tí ń parọ́, tí ń ṣe sìná, tí ń jalè, tí ń sọ̀sọ́kúsọ, tí ń wòwòkúwò, tí ń jalè, tí ọ̀la màánà, tí ń gbowó ẹ̀yìn, tí ń ta bẹ́tẹ́, tí ń ta bàbá jẹ̀bú, tí ń ta ẹrẹ́gẹ́ sísì, gbogbo àwọn mùsùlùmí bẹ́ẹ̀ ni wọ́n lẹ́tọ̀ọ́ sí àlọ́dọ̀ Ọlọ́run tó bá wọ Ọlọ́run bàbá bẹ́ẹ̀. Irú àwọn èèyàn báwọn ó súnmọ́ kí wọ́n wọ náà lọ́dọ̀ Ọlọ́run. Tábà tí wàá wọ náà nì lópin ìgbà tí wọn bá ti tọ́ ẹbọ wò láyé àbí wọ́n ṣẹbọ wọn òkú sórí ẹbọ wọn padà tó bá ó ti wọ́n jáde kúrò nínú mẹ́jọ kan. Ẹlòmíì wá lè lọ 100 ọdún mẹ́, ẹlòmíì lè lo 1 million years síbẹ̀, ẹlòmíì lè lo 5 million years síbẹ̀, àmọ́ lọ́jọ́ kan jẹjọ́ kan ó ṣe kí ni wọ́n jáde kúrò nínú náà. Anábì lọ sọ bẹ́ẹ̀. Onítọ́wá yá Ọlọ́run bọ́ pàṣẹ ìpé Ọyọ lọ́nà náà ẹ lọ wọ àwọn tó bá jẹ́ pé ibà ń bẹ nínú ọkàn wọn gbólóhùn la ilaha illallah tó wọn bá la ilaha illallah ẹ̀jẹ̀ láyé, àwọn tó bá ṣẹ́kù nù náà pé wọ́n máa yọ wọn lásìkò sásìkò ni. Àwọn tí ó kan inú náà nínú àwọn ọmọ àlìjẹ́nà tí ó kan inú náà làwọn tí kẹ́límà bá sì wà ní ara wọn tí ó bàjẹ́ lára wọn láyé, àmọ́ wọn ò gbélé ayé wọn sí dáadáa. Ìdílé kẹ́límà bá kéde ahọ́n o, ó ti yé ní nǹkan níta ẹ̀yẹn ìfarabalẹ̀ lérò tó ní pé iṣẹ́ ọwọ́ rẹ̀ ọ̀tá kò kẹ́límà yìí, bẹ́ẹ̀ ìgbàgbọ́ rẹ̀ ọ̀tá kò nínú ẹ̀mí rẹ̀, wọ́n lọ yọ wọn. Tó bá yọ wọn kò nù náà, wọ́n á ní lọ wẹ̀ wọ́n nínú máwùl àyà. Wọ́n á wẹ̀ wọ́n ti dé dú, wọ́n ti dé gíní, wọ́n á wẹ̀ wọ́n, àwọn náà wà á dábí èèyàn ti padà, wọ́n sì wà ní ẹ̀wọ̀n nù àlùjánnà. Tọ́ sójú àpájọjú ara ó lè lọ sẹ́ẹ̀lì dáná kọ́ lọ sẹ́ẹ̀lì kábọ̀ sọ fẹ́ bẹ́ẹ̀ kọ́ lọ sẹ́ẹ̀lì kábọ̀ ọkàn lọ́jọ́ mẹ́ta mẹ́ sódò mẹ́ ẹ́ kò tún mọ́ ọ torí ẹni tó lẹ̀wọ̀n darí àtàwọn tá a lẹ̀wọ̀n àìsè kí ni wọ́n kì ọkàn léńjọ́ kan, wọ́n kì ọkàn ẹ̀wọ̀n ńjọ́ kan pé ọwọ́ ẹ̀wọ̀n ní báyìí ní iye 2004 ó sì kí ni ọwọ́ ẹ̀wọ̀n tí ẹ̀wọ̀n rí ẹ̀sìn wọ̀nyí adẹ́wọ̀n kábọ̀ ni. Tọ́lọ́ bá sì ní ọba àwọn àtàpàdé ń bẹ̀ tá bá jọ ní ìyá mẹ́ ìyá yóò ṣe kí ni yọ hàn lára ẹ̀ yóò kó lára ẹ̀ ojú àpò ìjọ Ọlọ́run ní bí awọ náà o. Gbogbo àti òfin jẹ́ ìyá yìí ni inú yóò lè dùn ìnira ọlọ́run rí bẹ́ẹ̀ Ọlọ́run ní bí á jẹ́ ìyá.
Torí àwọn èèyàn lálẹ́ sọ pé wọ́n dé náà kábọ̀. Mùsùlùmí tí ó bá ṣẹbọ, tọ́lọ̀ ń bá ní kí iṣẹ́ ẹbú rẹ̀ kọ́ tẹ̀sùn wọn ju iṣẹ́ rẹ̀ lọ, ó ṣe é ṣe kó ṣe kí ni kọ́wọ́ iná kó tó wà ní Jánnà. Àmọ́ tó bá ti ṣe ẹbọ mọ́sí mùsùlùmí rẹ̀ ọ̀rà sí náà ni tó bá kú sí ẹbọ o. Ọlọ́run ìjà wọn lọ́jà wọn Ọlọ́run pààlà. Náà lábẹ́ yẹn nǹkan méjì lọ bẹ̀rẹ̀. Wọ́n kò mọ́lòdì nàbí, kò sí ní jẹ́ mọ́lòdì nàbí. Ìbéèrè yìí ìrọ̀bẹ̀ ká máa béèrè mọ́. Ó ti kí ní jẹ́ mọ́lòdì nàbí, kò sí ní jẹ́ bẹ́ẹ̀. Ẹni náà níbi ká ṣe ọjọ́ ìbí. Àkọ́kọ́ ni pé láyé gan kò bá làákà ìmù ẹni tó wà láyé ní ẹ máa ṣe. Ṣé ìwọ lè jáde ní sìkì bàbá rẹ, bàbá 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 rẹ tó ti pé láti ọdún kẹ ọ bí 100 ọdún ọbẹ̀ sọjọ́ bí rẹ táwọn yóò gbọ́ gbọ́dá sí dáadáa? Wọ́n lọ láti pé kàtí wọnú làákàyè rẹ. Wọ́n dàbí ó ti ẹ gbé lọ sí àbọ̀ pé bàbá yẹ ọkàn máa bá wọn kọ̀ máa bá bàbá rẹ ẹ̀kẹ́ wa pọ̀ máa òkú 100 ọdún ló ti kú sẹ́yìn ọ̀rọ̀ ló ń fẹ́ sẹlẹ̀bẹ̀tì ọjọ́ ìbí rẹ̀. Wọ́n ní kò serious kátó wà sọ pé ẹni ànábì Muhammad fẹ́ sẹlẹ̀bẹ̀tì ọjọ́ ìbí rẹ̀ tí ìbá ti pé nǹkan ti kó sínú làákàyè èṣù dẹ̀ ti da, ó ti da ọpọlọ yín, kò jẹ́ kẹ́ ẹ mọ ẹ̀sìn yàtọ̀ sẹ́sìn mọ́. Torí ẹ̀sìn ni wọ́n lóde kò sí lọ́jọ́ mọ́ bẹ́ẹ̀ ọlọ́ta àlàálà náà.
Jazakumullahu khairan sọ̀tà wọn kọ́ lọ́kùn kó bá ọ̀sẹ̀ nípa àwọn fún ọkùnrin. Ìbéèrè pọ̀ tí àwọn ọ̀pọ̀lọpọ̀ náà sì jókòó tí a kọ́ kódà àwọn èèyàn sì rẹ́dì. But tí ní àwọn záàzà ló ń fọwọ́ fàmí sọ̀tún fàmí sí òsì lẹ́yìn pé ètò ìyẹn torí àsìkò. Àwọn àdàbẹ́ ká lo ìsàsán torí ọ̀nà wọn sì pọ̀. Wọ́n sì ní program náà níbò míì. Kí ọlọ́kọ̀ọ́ kó bá ṣàlékún àlàáfíà ara fún yín. Ẹ dákun torí tọ́lọ́, kò sí ìbéèrè kan tí ó wà sípò gbogbo àwọn ìbéèrè yìí. Gbogbo wọn ló sọ àǹfààní púpọ̀ tá a tó lè wù wá ká lè dá wọn lóhùn ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Ṣùgbọ́n torí àsìkò tòótọ́ náà, àsìkò torí àlàáfíà ara sáàzù wa, àá gbà wọn láyè pé kí wọ́n sinmi báyìí ná. Àwọn ilé ètò tó wà nílẹ̀ máa pè sáàzù ìlú Bello, wọ́n á ṣàlàyé fún wa àwọn ọmọdé àti tá a fẹ́ gbé kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn questions wà tó pé they are always repeated questions every now and then. Ẹgbẹ́ ọmọ ní ìbò ká béèrè, but ẹni mẹ́lẹ̀ má lè pàdé àti ìjọba. Àbí kúrò àwọn àyíká àti máa sọ ẹni lè má fi níjìyàn. Wọ́n ká fún wa nínú public place báyìí á rọrùn ọmọ láti balẹ̀ pé à máa tó ọgbọ́n ọ̀rọ̀ táwọn afá yìí náà sọ òun ṣe déédéé kí ọlọ́kọ́dá kókó ṣàlékún dára fún ẹnì kọ̀ọ̀kan wa. Náà ẹ jẹ́ mo tún fi tó wa létí pé ní ìlú ìjókòó yìí pẹ̀lú yọ̀dá àlá ẹ̀yà lè pélé ìta ṣe àkọ́kọ́ ẹ̀ àti ṣèkù wa sàrùmọ́wá. Bákan náà ṣèkù Abdul Wahab Ajia wọ́n wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa ní ibi ní first one tá a ṣe. This is the second one. Pẹ̀lú ògbọ́n Ọlọ́run ẹlẹ́kẹta ló bẹ̀ tó wáyé kọ́tàlẹ̀ ní eléyìí. Bákan náà máa wá ń ṣe monthly oṣooṣù. Èmi wà tá à ń ṣe padà ń gbọ́ àwọn afá náà wá tí wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa. Ní oṣù yìí tí ó fi parí pẹ̀lú ògbọ́n Ọlọ́run, every last Sunday of the month wọ́n á ṣe ìjókòó yìí. Eléyìí tó sì yóò wáyé ní Central Mosque Ọ̀tà pẹ̀lú ògbọ́n Ọlọ́run kí aláàkọ́dá kò tó bẹ̀rẹ̀ wá sí. Ẹni tí ó ṣe lẹ́tọ̀ fún wa àti tọ́pìkà afẹ́sọ àá máa fi sọwọ́ sí wa pẹ̀lú ìyọ̀dọ̀ àlá kí aláàkọ́dá kò tó ṣàtúnṣe ẹnì kọ̀ọ̀kan wa. Àkókò tó lójú gbòǹgbò fún ìmọ̀gbẹ́lẹ̀ láti sọ àwọn ọ̀rọ̀ kan àbẹ́kejì. Abẹ́ tí yóò sáàbù àbúgbẹ́lẹ̀ jùmọ̀ tí wọ́n bá wa ṣe ìdúpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn ọ̀sáàbù wa sálẹ̀ ọ̀gáníjà tó gbọdọ̀ lọ.